Bá parí rẹ̀ fúnra rẹ̀ yóò máa sọ.
Àìsàn lillahi.
Àwọn ọṣẹ tí ò ní kanlẹ̀ tó wẹ̀ lẹ́ẹ̀kan lóṣù kan tó sì dolówó. Ọṣẹ tí ń mí ń bẹ́ tòótọ́.
Àìsàn.
Ẹ àbá súnà, ẹ fura o, ẹ fura o. So wọ́n dààmú ànábì lójú ayé tiẹ̀ náà. Gbogbo kọ ni wọ́n pè tán. Tí wọ́n bá pè yín lóko kan, ẹ má síjú wo bẹ̀, ẹ má iṣẹ́ tí yín lọ. Ìgbà tí mo ka tíra tí mo kà ní ìjẹta àbíjọ́ wò láti prógámù náà, ṣé ìjẹta náà ni?
Ìjẹta náà ni.
Tá a gbé sábẹ́ tébù, táwọn yẹn nàná bọ́rọ̀ àwọn ṣíà àti Nàìjíríà ń bílẹ̀ Yorùbá ṣe bẹ̀rẹ̀ àti ntọ́rọ́ lù wọ́n tí wọ́n fi bẹ̀rẹ̀ sí ní máa tako iṣẹ́ Ọlọ́run, iṣẹ́ ànábì sallallahu alaihi wasallam. Ọlọ́run gbé náà ànábì tó fa àwọn sàhábà sàlékún dáadáa iṣẹ́ náà tánàbì fi rí jẹ́. Èpè oríṣiríṣi, èbó oríṣiríṣi, ọmọ ìyá mi, àgbọ̀dọ̀ wo bẹ̀, torí pé nǹkan sì kùnú tíra yẹn tá a fẹ́ kà, tíra tó ti jáde tó ti wà lọ́wọ́ rẹ̀ di akẹ́kà díẹ̀ lásán. Ẹ wo bára ṣe ta yín, ẹ wá wo bára ṣe tẹ̀yìn lórí pa akẹ́kà tíra tó ti báwo tiẹ̀ tún máa dákọ yín. Alága Mr Monday, àwọn sì tún ń dákọ àwọn sọ̀hábà, wọ́n ń dákọ Abu Musa al-Ash'ari. Àwọn láyà láyà wọ́n ń dákọ àwọn sọ̀hábà ẹgbẹ́ bí wọ́n kán. Wọ́n dákọ Abu Musa al-Ash'ari, wọ́n dákọ Abu Hurairah lọ́nà tí ò da ń gbólóńgbò dání, torí polóńgbò àtajá wọn ò jọ rẹ. Ẹ wo làákàyè, ẹ wo làákàyè tí àwọn Mr Monday ń gbé wá. Kí ló tá a fi ń pe àwọn kan ní Mr Monday? Ó ní gbogbo ẹni tó ṣe yí pé yóò ti ka tíra láti ọjọ́ Monday, yóò ẹsẹ̀ wà máa download tíra fún wa ní ọjọ́ Monday tí bá ń bọ̀. Tó ń ti bẹ́ẹ̀ náà kò ní rí nǹkan kan deliver náà jẹjọ́ wẹ́wẹ́ lásán náà lọ. Níbi táwùjọ ti bàjẹ́ yìí, táwùjọ ti bàjẹ́, tí gbogbo nǹkan ti bàjẹ́, kẹ́wàá jókòó sí pé ọfẹ́ máa wá àwọn kan ṣé àálì ni wọ́n, àwọn kan ṣé àtẹ́bù àbákìrì kíní kẹ̀kẹ̀kẹ̀, níbi tí gbogbo àwọn ọmọ ọ̀gbọ́rọ̀ ń lé mọ́, tí gbogbo nǹkan ti dojúrú tán. Ọlọ́run á lu àwọn kan sábàbí, MSS ni wọ́n ní o, kíní kan alùsùnà ni wọ́n ní o, kíní kẹ̀kẹ̀kẹ̀ ṣe bọ́ńkálù kan ń gbé orúkọ, wọ́n kàn ń fi orúkọ ṣe táìtù lásán ni. Iṣẹ́ tí wọ́n bá ń ṣe lábẹ́ rẹ̀ náà ni ó dìtámì pé sólóríire ni wọ́n láyé ń bì ni, àbólórí ibú ni wọ́n, sólóríire ni wọ́n lálìkíámà, àbólórí ibú ni wọ́n. Táìtù lásán gbogbo eléyìí. Nígbà tí wọ́n bá ti gbé àwọn mọ̀tàkọ̀dáàtì kan kalẹ̀, tí wọ́n bá ti gbé àwọn mọ̀, torí pé àwọn mọ̀tàkọ̀dáàtì kan bẹ ìlà fi ń disqualify ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n láwọn ń ṣe tọ̀ríkọ̀. Tí wọ́n bá lápèjúwe, táwọn kan bá dá tọ̀ríkọ̀ lẹ̀, wọ́n á pè ní Tìjàníyà lápèjúwe. Àwa lọ wo mọ̀tàkọ̀dáàtì wọn, kò sí nǹkan kan tó yapa tànẹ́bì ń bẹ̀. Ó kọ tí wọ́n sọra àwọn yẹn kọ́ ní ìṣù lọ́dọ̀ tiwa, ó wù wọ́n kí wọ́n sọ ni, àti ọ̀rọ̀ tánẹ́bì ti sọ kalẹ̀ yìí pé sátàfítàríkù ummati, àwọn ìjọ míì náà wọ́n ṣe kí ni o, wọ́n pín, wọ́n pín, wọ́n pín, wọ́n kálukú ọmọ yóò máa fa tiẹ̀ yọ, torí pé a fẹ́ jó lórí, a fẹ́ jálága, a fẹ́ jẹ nǹkan kan náà, gbogbo wàhálà fi pọ̀ tó báyìí. Tí ì bá ṣe bẹ́ẹ̀, nígbà Tìjàníyà ti jẹ́ ọ̀gá tiẹ̀, kí ni Alhaji Ibrahim náà tún yọ tiwọn náà sẹ́gbẹ̀ẹ́ kan rí? Àwọn náà fẹ́ jó lórí ni, olórí gbogbo ẹ̀ lókàlùkù fi wọ́n lọ hun àwọn àbàǹbàjírin rọ́. Èmi sùn, eléyìí lálàá tiẹ̀ ọ̀tọ̀ ní tó lóun sọ pẹ̀lú ànábì. Ìkànnì òun lajú lẹ̀ báyìí lànábì yọ sóhun nẹ́ẹ̀sì ń pe àwọn nǹkan kan fóun lójú ayé. La ilaha illallah. Wọ́n sọ ànábì di Alhaji Ibrahim táwọn yọ káàkiri ojú sánmà, ìwọ́n tún lè yọ lára gànájọ́ mi, wọ́n á máa yọ lára omi. Ànábì ní má rọ̀ á ní faqad rọ̀ á ní, ẹ̀ ń bá lóun rí mi rí mi o. Ó ní fa inna shaytana la yatamathalu bi, ṣètáni ò lè ráwọ̀ tèmi gbé wọ̀. Gbogbo àwọn àfáà yín àti tí gbogbo yín náà fi máa ń ṣe fáàrí. Màá play fídíò àfọ́n búrúdà kan nísìn ìtọ́lọ́run ṣe búrúdà day. Ẹ rí i pé èmi ti máa ń sọ lọ́pọ̀lọpọ̀ ọgbà ipe tẹ́ bá ń gbọ́rọ̀ lẹ́nu onísúfí lápèjúwe, tó bá kọ́ fi nǹkan bí ọ̀rọ̀ gidi bẹ̀rẹ̀, ẹ fura sáàrin méjì o, yóò kórí ibú ọyẹ́ láàrin méjì. Yá nd ẹ̀ pẹ̀lú nǹkan gidi kan parí, àmọ́ kò ní jẹ́ fura sáàrin o, yóò da yé ẹ̀dárú ni, yóò da yé ẹ̀dárú ni. Nǹkan mẹ́ta mo gbọ́ tó jẹ́ wọ́n ṣe fídíò yìí, yìí sì play díẹ̀ díẹ̀ nu mẹ́tẹ̀ẹ̀ta táwọn àfáà súnà òfin mọ̀ pé káwọn tètè sí kíni, àwọn tó bá ṣe pàtì nínú àwọn àròjọ́tà, ká ṣe kíni, kápá wọ́n tì. Àwọn àfáà súnà náà ni wọ́n ń ṣe morning class, wọ́n ṣe wá, wọ́n kírun àsùnbà tán, wọ́n ṣe wá sí fáwọn èèyàn. Àwọn àfáà súnà yìí ni wọ́n, àwọn náà ni wọ́n tún ráyè àti máa kọ́ ọmọ ń kéwú.
Ọ̀pọ̀lọpọ̀ onítọ̀rí kọ̀tẹ́ bá lẹ gbà sílé ké òde Saturday, Sunday, ó tẹ̀ tásìkò mọ́lìdì ní ìsìn, wọn ò ní wá ṣiṣẹ́. Àmọ́ ẹnìkan ni wọ́n ń sọ ọ́nù yẹn, wọ́n sì mọ láwọn nífẹ̀ẹ́ ànábì. Iṣẹ́ wo lànábì gbájúmọ́ jù? Ànábì ní khairukum, ẹni tí fi ń lóore jù inú àlùmọ̀ tèmi yìí, man ta'allama al-Qur'an, ó náà lẹ́ni tó ní ma al-Qur'an, wa 'allamahu, ó yìí tó fààyè lè tó fi ń kọ́ àwọn èèyàn, ìfi ń kọ́ wọn, ìfi ń kọ́ wọn. Gbogbo táwọn bàbá Monday, gbogbo tí wọ́n ń sọ yìí, gbogbo tí wọ́n ń sọ lójoojúmọ́, tí wọ́n ń sọ lójoojúmọ́, tí wọ́n ń sọ lójoojúmọ́ yìí, kò tún nǹkan kan sínú ẹ̀sìn. Wàláhì, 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 kò tún nǹkan kan sínú ẹ̀sìn. Wàláhì, kò tún nǹkan kan sínú ẹ̀sìn. Gbogbo orí ibú tó pọ̀ jù ńlẹ̀ Yorùbá, ibi mọ́lúdì náà làwọn yẹn ti máa occasion mọ́lúdì àtòkèṣàn fìdáwọ̀ ọjọ́ kẹjọ, ibẹ̀ lórí ibú yẹn ti pọ̀ jù. Tẹ́ bá níbo ni àwọn Jackman ti ń polówó oògùn àtolówó ẹbọ, àwọn gbára alájẹ, ibi occasionally náà ni. Ilé kéwò tí ń Jackman ní àwọn oníkọ́ńkéwò, ilé kéwò ló ní àwọn oníkọ́ńkéwò. So kákọ́ àwọn obìnrin olóbìn ìjọ sẹ́yìn wà nínú tí ànábì pèpè rẹ̀ nínú sẹ́tà ànábì jẹ́ ni. Ẹ sì wá ń bẹ̀ yẹn, ń jáde every Monday, ẹ rí yùn pé wọ́n ṣàkíyèsí. Tẹ bá jáde Monday tí ń bọ̀ nísìn, bóyá ọ̀rọ̀ àbúrò rẹ̀ náà la fẹ́ gbọ́. Bó tún di Monday míì tí tún ń bọ̀, bóyá ọ̀rọ̀ àbákì náà la fẹ́ gbọ́. Láwọn tó bá adẹ́dà ti ṣàánú wọn, láwọn tó lọ́n ti yanjú ọ̀rọ̀ wọn. Ọlọ́run ní laqad taaba Allahu ala nabiyyi, Suratu Tawba, laqad taaba Allahu ala nabiyyi wal muhajirina wal ansar alladhina taba'uhu fi sa'ati al-usrati min ba'di ma kada yazigu qulubu fariqin minhum thumma taba alayhim innahu bihim ra'ufur rahim. Suratu Tawba nù. Ẹ̀rẹ́ lẹ́yìn òkà sáwọn ọmọ kéyìn, wọn kálukú náà wá ganu, wọ́n wá ganu, wọn láwọn wà ní kíláàsì. Wà lẹ́yìn ẹ̀rín jẹ́ wọ́n pè wọ́n á ganu báyìí. Ṣé èèyàn kan tó ní tó fẹ́ fọjọ́ iwájú rẹ̀ ṣe, ó gbọ́dọ̀ máa ganu síbẹ̀ yẹn ní every Monday? Kí wá ní kí lọ, kí wá ní kí lọ tún kọ́ lónìí o? Nànú bí láàyè zuna. Ẹ̀ tó bá tún dì tí ń bọ̀ nǹkan, kí lọ tún kọ́? Ìnàkọ́ omi tàjà máa tó bá tún dì tí ń bọ̀ náà, kí lọ tún kọ́? Ẹ̀ the full meaning of Pepsi, Pepsi. La ilaha illa anta subhanaka inni kuntu minaz zalimin. Ah, lọ́jọ́ Monday tá ànábì fi máa gbá àwẹ̀ fa, lọ́jọ́ Monday tá ànábì sọ pé wọ́n máa gbé iṣẹ́ lọ sánmà, tánàbí ní tó wù òun jù ní ká gbé sí òun déwájú Ọlọ́run ní sánmà keje lọ́hùn, wà á ná sọ im kóhun ó sì wà nípò ẹni tó tún gbá àwẹ̀ ńjọ́ náà. Ẹ̀ẹ́dẹ́ lẹ́yìn ò dìlífà fáwọn èèyàn. Ẹ dákun, torí àsìkò, fídíò kan inú àwọn fídíò tí Ọlọ́run kádàrá kí n pàdé ẹ̀. So bóyá kí n kọ́kọ́ gbé tààfó ní búdà yìí wá, kẹ́ ẹ mọ̀ pé àgbákò ńláńlá ní ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá.
Máa gbé lọ ìgbà náà ní.
Ló sì yí, kí ni èrè gan tó ń fúnra rẹ̀ jẹ láyé rẹ̀ tó wà láàrin àkókò kan nísìnyí? Àwọn oní footballers àbí àwọn èèyàn nínú ayé tó máa fẹ́ rántí ẹ̀mí tó wúwo láàrin wọn, ká tó ṣe nǹkan kan tó ṣe pàtàkì, wọ́n máa ní ẹja fún ní one minute silence. Now, this is the moment before we venture into the border. Whatever you are doing right now, mo fẹ́ béèrè just one minute from you to reflect on the life of the prophet.
Sallallahu alaihi wa sallam.
Ó wáyé, tẹ́ bá lọ Mẹ́kà, kò sọ ọmọ ẹ̀ ń bẹ̀ o. Gbogbo ẹ̀yin tẹ́ ń pín nǹkan jíjẹ yẹn, ẹ̀dá dúró.
Ẹjọ́ ṣé fọ́ìsì ọkùnrin ní in program ẹ̀ dáadáa ní o, ìbá gbé ó ní o. So wọ́n fa ànábì ni wọ́n fa. Ẹ máa wo, ẹ wo kò tó gbé ànábì sí, ẹ wo tó fi ànábì wé. Ó ní táwọn fúbọ́là ò bá sí láyé mọ́, tá máa rántí wọn, wọ́n á fún wọn ní one minute silent. Òun rèé o.
Kí ni èrè gan tó ń fúnra rẹ̀ jẹ láyé rẹ̀ tó wà láàrin àkókò kan nísìnyí? Àwọn oní footballers àbí àwọn èèyàn nínú ayé tó máa fẹ́ rántí ẹ̀mí tó wúwo láàrin wọn, ká tó ṣe nǹkan kan tó ṣe pàtàkì, wọ́n máa ní ẹja fún ní one minute silence. Now, this is the moment before we venture into the border. Whatever you are doing right now, mo fẹ́ béèrè just one minute from you to reflect on the life of the prophet.
Sallallahu alaihi wa sallam.
Ó wáyé, tẹ́ bá lọ Mẹ́kà, kò sọ ọmọ ẹ̀ ń bẹ̀ o. Gbogbo ẹ̀yin tẹ́ ń pín nǹkan jíjẹ yẹn, ẹ̀dá dúró.
Wọlé ti sọ kọjá.
Mo ti sọ fún yín tí má ti wọnú ẹ̀mí, gbogbo ohun tó bá jẹ́rú nǹkan báyìí, mi ò. Ẹni tó fẹ́ fún gan tó bá wà ní.
Ṣé ń gbọ́ ní tí mo fẹ́ lò ń bẹ̀? Ọ̀tọ̀ ni pé wọ́n fúnra wọn ní 1 minute silent fún Ànábì sallallahu alaihi wasallam. Lọ pa ẹ́ńjìn ẹ̀ pẹ́ńjìn. Ẹ̀wò bí tí wọ́n gbé ànábì sí, ẹwọ ránù inú tí bídíà máa ń sọ yẹn dànù o. Bí àbá gbọ́wọ́ súnfí ní ìdajì ní ìdajì báyìí, lọ gbọ́wọ́ súnfí lẹ́yìn àsùnbà, kó tó di àsìkò mẹ́gíríbì rọlẹ̀, yóò ṣe wọ́nranwọ̀nran. Inú orí ibú yẹn wọ́n lọ ọmọ bẹ́ẹ̀ ni pé ọgbọ́wọ́ tọ̀ríkà ní ìdajì báyìí o, kó tó kí mẹ́gíríbì ó sì òfò kan, orí ibú kan gbọ́dọ̀ sí ọ́nù wọ́nranwọ̀nran tí wọ́n fi pilẹ̀ àwọn túrùkù yẹn. Kò sọ́nà àbáyọ fún ẹ. Wá máa wọ̀rọ̀ ẹ̀mí, ẹ wọ̀rọ̀ ẹ̀mí o.
Tó báyìí mi ò. Ẹni tó fẹ́ fún gan tó bá wà nínú ẹ̀mí kò ní gbà lọ́wọ́ ẹ̀.
Masha Allah. Bẹ́ẹ̀ máa gbé lọ.
Kò sí nǹkan kan tó fà àfà ìlọ́rọ̀ sọ láwùjọ ju pé owó tí ń ná eléyìí ọ̀tí ẹ̀kan mi bó ní ti ń rówó kíní kankan kan pírọ́blẹ́mù ń kálukú alọ́mọ pàdé eléyìí. Àmọ́ ẹ gbọ́dọ̀ máa sọ létí àwọn èèyàn wípé ibi tó ń kálukú ti ń rówó láyé ń bì, wàláhì yóò rojọ́ rẹ̀ wájú Ọlọ́run lálùkìyàmà. Bí ṣe ń kó jọ, ibi tí ń ná sí, wàláhì yóò rojọ́ rẹ̀ lẹ́yọ̀kọ̀ọ̀kan. So bọ́ bá fẹ́ dì máa dì í. So ẹ wo nísìn, àwọn ni wọ́n ń sọ̀rọ̀ ẹ̀mí. Ẹ wá láwọn iṣẹ́ ìdánpọ̀, àwọn iṣẹ́ yá ń pọ̀ tí ń gbẹ̀mí, tí ń dòròró lé wọn lórí. Ẹ lè bọ́rọ̀ ẹ̀mí ń bì kankan àfi lọ́dọ̀ àwọn ṣíà àtọ̀dọ̀ àwọn súfí. Pé èèyàn ń gbẹ̀mí, àwọn ṣíà náà máa ń gbẹ̀mí, tí wọ́n láwọn ń jà fún Ali, tó jẹ́ pé àwọn náà wọ́n ṣekú pa Ali. Àwọn ń jà fún Hasan, àwọn náà wọ́n ṣekú pa Hasan. Àwọn ń jà fún Hosseini, àwọn náà ni wọ́n fi ìmọ̀ràn tán Hosseini jáde o, tó yẹ pé ní wọ́n fi lọ pa Hosseini sí Kárùbàlá. Kárùbàlá tí ẹ̀jẹ̀ Hosseini wà, tí wọ́n ta ẹ̀jẹ̀ rẹ̀ sí náà ní wọ́n tún sọ di ìlú mímọ́ lónìí o. Láwọn karambaniu káwárẹ́ nìkan nílẹ̀ Yorùbá kọ́mọ̀ lè lọ gbọ́ rìsáàtì ìtàn yìí dáadáa. Irọ́ táwọn sí àpakalẹ̀ ìlò wọn á gbèrú ní gbé pamọ́ ní pòlùtì ẹ̀ sí àwùjọ Islam, àwùjọ tá ń bẹ lọ́hùn kó tutù tẹ́lẹ̀. Ẹ wá sọ̀rọ̀ yín di celebrity. You just wanna trend almost every day. You are giving us fabu every Monday. Wallahi, ẹ bọ̀ lọ́n bẹ́ẹ̀. Ah, torí pé ibi tọ́lọ́ ń gbé yín sí, orí àga tọ́lọ́ ń gbé yín sí un. Nígbà ọmọ yẹn, ọmọ tí yẹn ń sọ̀rọ̀ àlùmùdírù ajígí ni wọ́n sọ pé ẹ kìíní kan, mùdírù yàtọ̀ sí mùdírù mọ́ni. Ah, mùdírù ń tí ajígí ní jẹ́ ń ti wọn, wọn ò jogún ẹ̀ lọ́dọ̀ dádì wọn. Àlùmùdírù ajígí ní Sheikh Abdul Hakim hafizahullahu ta'ala, àwọn ṣiṣẹ́ débẹ̀ fúnra wọn ni wọ́n ń tu àwọn ọmọ ẹkẹ́ òjò fúnra wọn ni wọ́n ń jẹ mùdírù láwọn ọmọ ilé ẹkẹ́ olórí tọ́lọ́ ń dẹ̀ fi ṣe dáúlà yẹn fún wọn fúnra wọn. Kìí ṣe pé bóyá ẹ bàbá mi ló gbé kinní lẹ̀, mo wá kọ́ àwọn ilé ike bàbá mi sábẹ́, mo wá ń jẹ́ mùdírù lẹ́yìn lórí. Ìyàtọ̀ ń bẹ ńbẹ̀, ìyàtọ̀ ń bẹ ńbẹ̀. Àmọ́ ìwà dìfẹ́ǹdì àlùmùdírù ajígini, àmọ́ mo kàn fẹ́ pàkíyèsí àwọn àfáà súnà pé iṣẹ́ tí wọ́n ń ṣe, ká má jẹ́ kí ìkíláàsì ó kúrò ńbẹ̀, ká sì má jẹ́ mùtábà. Ìkíláàsì ní pé ká ṣe ní mímọ́ fọ́lọ̀ nìkan. Wọ́n pàdé èbú o, wọ́n pàdé yẹ̀yẹ́ o, gbogbo ìlànà bí náà pàdé o. Wọ́n pa ànábì ń wèrè dánwò lórí péńpépe tàwíìdì o. Fún Ọlọ́run ní ọmọ fèsì padà. Ẹ̀fọ́n kálukú lẹ̀, ẹ má fẹ́ nìkẹ́kẹ́ lésì, ẹ máa jíṣẹ́ tí yín lọ, torí pé àwọn ò ní nǹkankan tí wọ́n lè fẹ́ dìlífà. Gbogbo ẹni tí ń jáde nítorí bàbá Monday, wọ́n ń gbìjà bàbá Monday ni, kì í ṣe pé wọ́n ń gbìjà Ọlọ́run. Wọ́n ń gbìjà bàbá Monday ni, wọ́n àgbìjà Ọlọ́run, wọ́n àgbìjà nábì. Àwọn sí àwọn àgbìjà nábì, wọ́n àgbìjà Álì, wọ́n àgbìjà Hùsẹ́nì, wọ́n ń gbìjà orí ara tí wọn káwọn ò lè bá fi ìní ẹjẹ́ sáré lè kàn sí inú orí ibú tí ń bẹ lọ́dọ̀ wọn, inú tí wọ́n ń pè ní isma lọ́dọ̀ àwọn ṣíyà ìkan rèé. Jàmáà, ṣé fídíò yẹn clear? Ṣé fídíò yẹn clear, jàmáà?
Ní táwọn ṣíyà ń pè ní isma lọ́dọ̀ wọn rèé o.
Fẹ́ ìyàwó ẹ̀ nígbà táwọn.
So ẹ ti rí, ẹ ti rí báwọn. In táwọn ṣíyà ń pè ní isma nu pé gbogbo táwọn bá ti ṣe, Ọlọ́run ló ní káwọn ó ṣe, kìí ṣe pé nǹkan kan ẹni wọ́n wá dìbọ́ǹkì ẹ̀ pé kò sí isma nínú tí wọ́n lẹ̀ máwọn Ali, tí wọ́n lẹ̀ máwọn Hasani, tí wọ́n lẹ̀ máwọn Hùsẹ́ni, tí wọ́n lẹ̀ gbogbo àwọn Jáfàrù Sọ́dík àti gbogbo àwọn yòókù tí wọ́n pè ní Alithna Ashariya. Èyí ló fà tí àwọn bàbá Monday náà fi fẹ́ gbèrú yẹn wọlé, yóò fi lè jẹ́ pé gbogbo àwọn tá ń lẹ̀ mọ́ wọn wípé wọ́n ń jọ àwọn ọmọ wọn ń jọ RMQK, àwọn ọmọ ń ṣe tọ̀ríkọ̀, àwọn ọmọ wọn ń ríran sáwọn èèyàn, àwọn ọmọ wọn ń ṣe nǹkan kan, wọ́n fi lè máa ṣe níṣe pé àwọn ṣe kí ni o, àwọn mú jẹ páwọn náà ní wọ́n jogún isma látọ̀dọ̀ àwọn ṣíyà. Torí pé tí ó bá ní rí bẹ́ẹ̀ ni, kí ló mú wọn múra kẹ́kẹ́kẹ́? Bọ́rọ̀ bá délẹ̀ gan, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ yanjú ọ̀rọ̀, bóyá bẹ́ẹ̀ sọ̀rọ̀ tó ṣẹlẹ̀ ní Maraka Sọ̀fẹ́yìn láàrin Ali àti àwọn tó ṣẹlẹ̀ láàrin mùsùlùmí sí mùsùlùmí, àwọn ẹbẹ́ yanjú tó ṣẹlẹ̀ láàrin Muawiya àti Ali gan àbí Yazid ọmọ rẹ̀, ẹ yanjú ẹ̀ pẹ̀lú mímọ̀ ni. Ẹ máa kó ti tíra fún wa pé tẹ́ bá lọ wọnú tíra báyìí, ẹ bá nǹkan báyìí bẹ́ẹ̀. Àmọ́ àwọn afárá súnà ṣe kí ni o, àwọn náà tún fèsì lé lórí, àwọn ṣíà náà tún ṣe kí ni, àwọn náà tún fèsì lé lórí. Mọ́kì nǹkan bẹ lórí mídíà, lórí gọ́gùn bẹ́ẹ̀. Mo sẹ́ndẹ̀ sáwọn afárá kọ̀ọ̀kan nínú àwọn afárá tí mo sẹ́ndẹ̀ sí, mo sẹ́ndẹ̀ sáwọn afárá Abdulbasir Lásùnbọ̀ ìjọ táwọn gẹ́ǹkà tí wọ́n ń ka ìwárò tí ń wáyé láàrin àwọn ṣíà àti àwọn afárá súnà. Gbogbo ohun tẹ́yìn sẹ́sẹ̀ ń sọ yìí, wọ́n ti ó ti wà níyànjú, ó ti wà lákọọ́lẹ̀. Kódà Mubarak abúrẹ̀ ẹ̀ pé ń tiẹ̀, wọ́n sọ̀rọ̀ kan yìí pé Hudhayfatu bunu al-Yaman tó jẹ́ ẹni tí máa tọ́jú àṣírí ànábì sọ tánàbí dìídì sọ fún pé àwọn kan bẹnu àwọn tí wọ́n bẹ ní sọ̀rándìsì wa o, tí ó pé mùnáfìkì ni wọ́n. Ànábì wa kà fún Hudhayfatu bunu al-Yaman. Ìbéèrè tí al-Mubarak ń béèrè, wallahi, the same question bó ṣe béèrè ń bẹ lórí Google, ipe ẹyin wọn kálukú gan lè tẹ̀ ẹ́ sí ipe ṣé Hudhayfatu bunu al-Yaman, ẹ jẹ́ wọn bóyá mo ti ẹ̀ lérí ní tí mo ti wò darí nírọ̀lẹ́ yìí, tọ́lọ́mbá ní kí n rí nítòsí gbogbo àwọn nǹkan tí ò nítumọ̀, gbogbo tí ò nítumọ̀, wọ́n sì kà á sí kẹ́kẹ́kẹ́. Hal salla Hudhayfatu ala Abi Bakrin wa Umar? Ẹ̀yẹ tẹ̀ síbẹ̀, yóò gbé fún yín, yóò gbé béèrè wá fún yín pé ìbéèrè tí wọ́n ti béèrè táwọn ṣíà ti fi kóòrù júlẹ̀ ni, táwọn bá dẹ̀ ti ṣe kí ni o, tí wọ́n ti dáhùn rẹ̀. Òun sì múra kẹ́kẹ́kẹ́. Ṣé Huzaifa kírun sí Abubakar la? Ṣé Huzaifa kírun sí Umaru la? Ṣé Huzaifa kírun sí kíníkan la? Nígbà tó padà máa ka ìtàn, apàdà rí pé Huzaifa yìí, Umaru ló padà yàn án níṣẹ́ ní alimadain, pé ìwọ wà lọ di Madain mú, kọ́ ọ lọ máa ṣàmójútó ọbẹ̀. Ó yàn as governor síbẹ̀. Àwọn Umaru wà nípò páwọn wà níbi federal l'Abuja lápèjúwe. Wọ́n wá yan kálùwọ́ ya, ìwọ máa lọ Lagos State, ìwọ máa lọ Ọ̀yọ́ State, ìwọ máa lọ sí Ekiti State, ìwọ máa lọ sí Ọ̀ṣun State. Wọ́n wá yàn wọ́n káàkiri báwọn. Wọ́n wá ń pè bìkan ní Madain. Madain yẹn ni wọ́n yan Hudhaifa lọ. Sọlọ́ jẹ́ pé ńgbà tí àwọn tẹ́yìn ń béèrè ọ̀rọ̀ ń pa àwọn tí wọ́n kú, àwọn kú sí federal state sì ní Hudhaifa wà. Kò sí sínú òfin ẹ̀sìn pé téèyàn bá kú ẹ lágbẹ́yà gbọ́dọ̀ dé, torí pé òfin ẹ̀sìn ọ̀faramọ́ tẹ́yìn wulẹ̀ ń ṣe ńlẹ̀ Yorùbá. Tẹ́nì kó kú, tẹ́ẹ̀sì èyàn ó kú lásìkò mọ́gíríbì, ẹ wà gbé iyọ̀ sí nígbàyà,